Kí ló ṣẹlẹ̀ o? Kí náà tún sọ wípé mo ṣe o?
Kí ni òde? Mọ́mì, kí ni òde? Ṣé rí pé ìkà ọ̀dájú òun ni yín? Ẹ jọ, ibi tẹ́ bá ti gbé daddy wá sí, ẹ lọ bá wa gbé wọn jáde ńbẹ̀. Nǹkan tá ní ká wá bá yín sọ nìyẹn.
Daddy? Ṣé ẹ ní daddy láyé ni? Bàbá yìí ti kú tipẹ́. Bàbá yìí ti kú, ó ti jẹrà nínú sàárẹ̀ tipẹ́tipẹ́. Bàbá tẹ̀mí bí yín fún, ó ti kú tipẹ́.
Ọlọ́run ò ní jẹ́.
Bàbá olórí burúkú tẹ lọ báyìí, èmi ò mọ̀ rí. Ẹ̀yin lẹ mọ̀ rí, ẹ̀yin lẹ pè ní bàbá yín. Èmi ò dẹ̀ mọ̀ nǹkan kan pa ẹ̀. Mi ò mọ̀ wá ìtẹ̀sí wa ń béèrè ẹ̀ lọ́wọ́ mi. Ẹjọ́, ṣé mi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀ ni?
Ó dà pé eré lẹ́rù bá ń bá yín ṣe. Àwọn òwá síbí bàbá bá yín ṣeré o. Tẹ́ ẹ̀ bá sọ bí tí bàbá wa wà, àbí tí nǹkan bá ṣe bàbá wa, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ara yín àkọ́.
Ẹjọ́, kí lẹ fẹ́ ṣe? No, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe?
Mọ́mì, ẹ máa ṣe mẹ́wàá.
Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe ju eléyìí tẹ́ ti ṣe yìí lọ? Ẹ̀yin ọ̀dájú ọmọ yìí. Kí lẹ fẹ́ ṣe? Ẹ wò ó, ṣe rí. Tẹ́ ẹ bá ṣọ́ra, tẹ́ ẹ bá ṣọ́ra pẹ̀lú eléyìí tẹ́ ráwọ́lé, bàbá olórí burúkú tẹ́ pè ní bàbá yín yẹn, wọ́n máa gbé òkú ẹ̀ wá bá yín nílé tẹ́ wà yẹn.
Ọlọ́run ò ní jẹ́.
Ah! Mọ́mì, ṣe rí pé true colour yín gangan ti jáde báyìí? Irú èèyàn tẹ́ jẹ́ ṣẹ̀ṣẹ̀ fojú ara yẹn ṣẹ̀ṣẹ̀ fi wọn ni. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí ibi tẹ́ fi bàbá wa sí yẹn, tí ẹ bá lọ mú wọn jáde ńbẹ̀, Ọlọ́run ọba ń gbọ́, ẹ máa rí premium wàhálà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ ni, èmi ni, èmi ni, èmi ni mo wà lẹ́yìn ẹ̀. Bó ṣe ń lu bàbá yín káàkiri, èmi ni mo wà ń bẹ̀, èmi ni mo wà ní ìdí ẹ̀, èmi ni mo wà nínú ìgò tó ń jẹ́ jí. Bẹ́ẹ̀ ni, èmi ni mo wà nínú ẹ̀kú eégún tí wọ́n pè léegun. Èmi ni mo wà ń bẹ̀. Òun náà lẹ̀dẹ̀ tí mo yẹ.
Ẹ ní sùúrù ẹ pẹ̀lú mi eré.
Ẹ sọ fún wọn kó release daddy wa. If not, gbàdúgbàdú á gba owó àgbàdo lọ́wọ́ wọn. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹnu ẹ̀ lájọ wà ní. Bí kú ló lóko ni, bí tàkúté ni, aṣojú èmi àti yín, aṣojú èmi àti iṣẹ́ sọ pé ìjà ìkà lọ́mọ ni. Ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀dájú ọmọ. Ládùúrú gbogbo kòókòó jọjọ, gbogbo wàhálà mi lórí yín. Lórí gbogbo wàhálà mi lórí yín. Kí lẹ fẹ́ ṣe? Ah! Bóyá wàhálà máa ṣẹlẹ̀.
Wàhálà ò ní ṣe.
Wàhálà sọ pé ìjà ìkà lọ́mọ ni. Ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀dájú ọmọ. Ládùúrú gbogbo kòókòó jọjọ, gbogbo wàhálà mi lórí yín. Lórí gbogbo wàhálà mi lórí yín. Kí lẹ fẹ́ ṣe? Ah! Bóyá wàhálà máa ṣẹlẹ̀.
Wàhálà ò ní ṣe.
Wàhálà máa ṣẹlẹ̀ sẹ́. Wàhálà máa ṣẹlẹ̀, mi ò ní gbà. Ẹ wo, ẹ jọ, ṣé ẹ ní jàǹbá òjijì tí mo lè fi ṣe Samson?
Ẹ ní sùúrù. Irọ́, ẹ má ṣe bẹ́ẹ̀.